Iṣẹ́ tí à ń ṣe. A dúpẹ́ púpọ̀ fún gbígbàlejò wa. Inú wa dùn, a rí pé ẹ yááfì òní fún wa ní. Ẹ dákun, bá wa pàtẹ́wọ́ fún kábíyèsí. Àtẹ́wọ́ yẹn ò rinlẹ̀ dáadáa. Àtẹ́wọ́ yẹn ò rinlẹ̀. Ìlú yìí ò ní dàrú lórí yín. Ẹ máa mọ̀ ṣe ni o. Ẹ̀yin lọ́lọ́run kó lu ìlú lọ́wọ́ lásìkò yìí. Any decision tẹ́ bá take, gbogbo aráàlú ló máa affect. Ẹ wá ní sí decision take lágbára Ọlọ́run. Èyí tẹ́ máa take tó jẹ́ wípé ó máa mú ìlú ìgbòrò síwájú, lọ́lọ́run máa bá mi fi sí yín lọ́kàn. Àwọn ìjòyè náà, a gbàdúrà fún Ọlọ́run á dúró tì yín. Ẹbí yín, Ọlọ́run á dúró tì yín. Ìlú yìí tí ń tẹ̀síwájú lásìkò yìí, yóò sì máa tẹ̀síwájú sí i. Nígbà tẹ́ bá ṣe 100 ọdún, á wà bá yín ṣe lọ́wọ́. Ẹ ṣeun púpọ̀, a dúpẹ́ púpọ̀. Gẹ́gẹ́ bí a lè wá sọ́dọ̀ ọba láì má mú kankan dání, ìyẹn la fi kọ́kọ́ gbélé ìwá náà. Ẹ ṣeun púpọ̀. So gẹ́gẹ́ bí patron wa, ẹ má dà. So I present ilé fún
Ẹ wá já ká wọ wa.
Exactly.
Já ká wọ.
Tí mo wo kíní yẹn, mo rí pé nìkan nínú àwọn èèyàn wa sọ wípé ọba wa ń sọ̀rọ̀.
Ẹ wọ́n sọ bẹ́ẹ̀.
Fọ́tò yìí sì tún wá gbé jáde wípé nǹkan tó rí.
Alákòóbá ni. Kódà ẹ sì iṣẹ́ ńlá rẹ̀.
Ẹ ṣeun púpọ̀ sà. Ẹ ṣeun púpọ̀.
Ṣé ká lọ sí fọ́tò?
Ó yá.